Kú déédéé wo, orúkọ tèmi ni Yomi Ṣọkọyà Èkó. Ah, some people, wọ́n máa ń mix ọ̀rẹ́ mọ́ ẹni tí èèyàn kàn rí tó yẹ pé ẹ kàn ń ṣeré, but it's not friendship. There's no friendship between you. There's some friends tó dàbí roots, some like branches, some like leaves. But tí wọ́n bá pèèyàn lọ́rẹ̀ẹ́ èèyàn bí ọmọ ìyá èèyàn, ẹ tí wàá dàbí ẹbí. Action yín láti show fúnra yín pé ẹ love ara yín, not mere words. A good friend, best friend, BFF, whatever you call it, should be able to share your joy with you and clap and be happy for you. When you are sad too, you're going through something, they will be sad with you. You share tears together. You genuine to each other. Ẹ ní honesty between both of you, loyalty, God fearing. But nowadays, ọ̀rẹ́ is just on the tip of some people's tongue. And kò sí mẹ́ta ọ̀rẹ́ nígbà míì. Èèyàn ò lè mú ọ̀rẹ́ ẹ̀ ṣeré. Èèyàn ò lè fi ọ̀rẹ́ ẹ̀ wọ́lẹ̀ lójú ọ̀rẹ́ mi tó bá ní, "This is my friend," and that friend is always there for you. Because àwọn kan máa ń sọ kò sí ọ̀rẹ́ mọ́. No, some people are still lucky, wọ́n lọ́rẹ̀ẹ́ gidi. Ọ̀rẹ́ should be able to listen to you. You share your secret and it remains secret between both of you. Ọ̀rẹ́ will share your joy and your sadness. Kì í ṣe ìgbà tí gbogbo ẹ̀ bá ń dùn ló máa rí wọn, ìgbà tó bá korò wọ́n á sá lọ. That's not your friend. Some friends, tó bá lọ fẹ́ ṣe birthday sìn, 40th birthday, 30th birthday, 50, 60, they are eager to come and celebrate with you. Sọ fún wọn pé o sick, you won't see them. O wà lọ́sípítù, you won't see them. They won't even call you to check on you. That's not your friend. A genuine friend should be hold tight like unboiled egg. Pé mi fẹ́ sọ lágbájá nù. Ẹlòmíì ìgbàgbé máa ń ṣe é. Wọ́n ti gbàgbé àwọn tó wà fún wọn lọ́jọ́ pẹ́pẹ́pẹ́. They will lose a diamond while gathering stones. Àmọ́ áńgẹ́lì wa o, àmọ́ áńgẹ́lì wa. Áńgẹ́lì wa ó lè jẹ́ anybody, ó lè jẹ́ family member, but anybody tó lọ́n bá rán sí wa pé, ah, onítọ̀hún yẹn, he or she is always there for us. Ẹ jẹ́ ká hold wọn tight, ká má let them go. Because sometimes God doesn't send someone to you twice. Once you lose them, you lose them. Ìgbà ilẹ̀ á máa sọ̀rọ̀ pé kí lójú òrírí, ṣèbọ̀ ọ̀rẹ́ mi ni, kí ṣe mo fìbọn sí lórí nígbà tó ń ṣe nǹkan fún mi. But ìgbà tó ń dúró tì yín, you are enjoying it. Ìkà ò dá láyé yìí. Whatever we do, ẹ jẹ́ ká máa fi bẹ̀rù Ọlọ́run sí. Because èmi ò mọ̀ how somebody will have a very good relationship with somebody. Ó lè jẹ́ ọkọ yàn, ó lè jẹ́ aya, ó lè jẹ́ ọmọ, ó lè jẹ́ ẹbí, ó lè jẹ́ ọ̀rẹ́. Ẹ wá fi wọ́n ṣeré, ẹ wá pàdánù wọn, ẹ wá máa fẹnu bà tiwọn jẹ́. Nonchalant attitude, ego will stand in your way. Nobody is perfect, but ẹ̀ṣẹ̀ tí èèyàn mọ̀ọ́mọ̀ dà kò dáa rárá. It's not good for us. And wàá tún wá ní ìgbéraga on top of it. Ọlọ́run má mú gbogbo wa. Kò sí nǹkan tá à ń jẹ tí kì í tán àfọlá Ọlọ́run o. But sometimes God will send somebody to you that will be there for you. Ẹ má yẹ ká mú wọn ṣeré. Ọlọ́run ò ní mú wa, kò ní fà wá sọ́wọ́ àwọn tó máa mú wa. Ọlọ́run á máa fi ìṣọ́ ẹ̀ṣọ́ wa, àní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. But tọ́lọ́run bá fún wa léèyàn gidi nínú life wa, let us hold them. Ẹ má yẹ ká pàdánù wọn, because sometimes you will never see that person again. A good friend will share your joy, will share your sadness with you, will be there for you.
Will know your value. Kò ní fi ẹ́ ṣeré. Lẹ́ẹ̀kan sí, Ọlọ́run ò ní mú gbogbo wa, kò dẹ̀ ní fà wá sọ́wọ́ ẹni tó máa mú wa. Let's just be careful how we treat people because there's karma. It doesn't forget anybody's addresses. O lè máa purọ́ fáwọn èèyàn, kó máa sọ story míì, but God up there knows nǹkan tó transpire between both of you, because ìgbà míì ọ̀rọ̀ máa ń kọ́ mi lẹ́nu. But be genuine, be a God-fearing somebody. If you have problem, kneel down and pray to God. Kò sẹ́ni tó máa wà láyé tó máa lóhùn ní problem. There will be something bothering us. Ó kàn yàtọ̀ síra wọn ni. Ó ṣe tóbi tó, ó yàtọ̀ síra wọn. Ọlọ́run ò ní mú gbogbo wa o. But be genuine, have loyalty, be honest. Ìgbéraga ò dá láyé yìí. Ìgbéraga ń gbà mí, ìgbéra ṣánlẹ̀ ni. À ń bí ọ̀rọ̀ àwọn olóyìnbó, wọ́n ní empty barrels make the most sound. Don't be an empty barrel. Má fojú pa anybody rẹ́. Only God sits that high. Ọlọ́run ò ní mú gbogbo alẹ́ kan sí àdẹ̀ní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Kò ní fà wá sọ́wọ́ ẹni tó máa mú wa náà. Peace out. Ire o.